Wal-fi'lu wal-harf. So ẹjá wo àti wo ti ismu bá, ẹjá wá wo ti fa'il. Òun náà ni fi'lu madi, fi'lu mudari, fi'lu amr. Tá bá wo àlámà fi'lu madi, òun náà ni yaqbalu táhà ta'nith. Fi'lu madi máa gbà táhù gẹ́gẹ́ bí qalat, kharajat, dhahabat. Bákan náà fi'lu madi la yaqbalu sawfa, lam, lan. So a lè bá gbogbo àwọn eléyìí, sawfa, lam wa lan, a lè bá ní ibẹ̀. So a fi lè mọ̀ yí pé fi'lu madi ni. Bákan náà níbi tí fi'lu mudari', òun náà ní pé yaqbalu sawfa, lam, lan, òun lè gbáwájú lápẹẹrẹ ńsìn, aktubu, èmi ń kọ, sawfa aktubu, so I will soon write. So which means pé sawfa aktubu tanfis ni, màá sì padà máa kọ. So yóò jẹ́ àmọ̀ pé aktubu yẹn fi'lu mudari nítorí pé sawfa ti síwájú, àbí lam ni àbí lan tó bá ti lè síwájú, a fi lè mọ̀ pé fi'lu mudari. Bákan náà fi'lu al-amr, òun náà ni ma dalla ala talab, ntí bá ti ń júwe yí pé wọ́n fi ń béèrè nǹkan. Lápẹẹrẹ ń sìn qul, sọ, yàní talabul kalam, à ń sọ pé kó sọ̀rọ̀ ni. La yaqbalu sawfa, lam wa lan. So òun ò lè gba àwọn sawfa, lam tó bá ti jẹ́ fi'lu al-amr. Yaqbalu ya al-mukhataba, a sì rí ya al-mukhataba. Lápẹẹrẹ ń sìn uktubi, ukhruji, udkhulu, iqrahi. So yàní ya mukhataba fún obìnrin, tàbá ń bọ́ obìnrin kan sọ̀rọ̀, sọ pé ijlisi, iqrahi, idhhabi, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So alamatul harfi, òun náà ní pé harfu kò ń ò ní ma jaha li ma'na wa laysa bismin wala fa'il. Òun náà ní pé kò ní àlámà ism, kò sí ní àlámà fa'il. So ìní fi ní ádámùlẹ̀ àlámà àlámà. So àìní sáyìn tí ẹ̀yẹn gan sáyìn gan ni, àlámà ni. Ẹ rí i pé ń sìn a rí kha, jim, ha, kha, jim, ha, kha, nǹkan kan náà ni, ṣùgbọ́n nọ́kítọ̀ òní ẹ fi yàtọ̀ síra wọn. Jim òní nọ́kítọ̀ nísàlẹ̀, kha òní nọ́kítọ̀ lókè, nígbà fi ṣe yàtọ̀ wọn. Ṣùgbọ́n ha ń tiẹ̀ kò ní nọ́kítọ̀. Àìní nọ́kítọ̀ yẹn gan-an ni sáyìn tiẹ̀. So wa adamul alama alamatun lahu. Tá bá wo ká ṣe tatbiqu eléyìí, tatbiqu amali, qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad. Ká ṣe ká wá wo kálímà kọ̀ọ̀kan yẹn, ká wo kí ló túmọ̀ sí ní under aqsam al-kalima. Tá bá wo al-kalima qul, a rí pé fi'lu amru ni. So la yaqbal, inú àlámà rẹ̀ pé la yaqbalu táhù ta'nith, kò lè ní tá ta'nith. So a lè sọ pé qult. So bẹ́ẹ̀ ni la yaqbalu sawfa dalla ala talab, kò sí lè ní sawfa tí ó sì máa túmọ̀ wípé yóò ṣe kinní yẹn. So sawfa qul, so kò lè lọ báyẹn torí pé fi'lu amru ni. Huwa ń tiẹ̀ ismu ni, torí pé yasihu al-ikhbaru anhu, torí pé a lè ṣèròyìn nípa rẹ̀, a lè ní huwa talibun, is a student. Allahu ismu ni, ṣùgbọ́n alam ni, ó ní nǹkan pàtó tí ń jẹ́ bẹ́ẹ̀. Ahadun ismu náà ni, torí pé abátẹnuwé nù bẹ́ẹ̀. So alam náà sì ni, so torí pé nu al-ahad nu orúkọ Allah náà ni. So bákan náà as-samad ismu náà ni, torí pé a rí alif wa lam, bákan náà ó tún jẹ́ alam. Lam harfu nìyẹn, torí pé òun ò lè gba gbogbo àwọn alamatul ism, alamatul fa'il, kò lè gbà kankan. So lam harfu ni. Yalid fi'lu mudari ni, torí pé ó lè gba sawfa, sawfa yalid aw lam yalid aw lan yalida. So ó lè gbà báwọn, a jẹ́ wípé fi'lu mudari ni. Wáwù ń tiẹ̀ ó jẹ́ kí ni? Harf, torí pé òun ò lè ní kíní. Yulad fi'lu mudari náà ni, torí pé ó lè gba sawfa, ó sì lè gba lam, ó sì lè gba lan. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ eléyìí sìn. Tá bá wo náà Suratu Nabai, so Allah subhanahu wa ta'ala ni amma yatasaalun 'ani an-naba'il 'azim alladhi hum fihi mukhtalifun. Ó yẹ jẹ́ máa wo kálímà kọ̀ọ̀kan. Amma, amma yẹn tiẹ̀ kálímà méjì ni. An tó jẹ́ harfu jar àti ma tó ń jẹ́ istifhamiyya.
So tẹ́ bá ti wá kọ papọ̀ báyẹn, wọ́n ó ṣe hadfu alif mad tó wà níbi má yẹn, wọ́n ó ṣe. So ní ó fi jẹ́ amma, fíìmà, so amma. So tó bá ti lè rí báwọn, a jẹ́ pé an yẹn harfu lòun. So má istifamiya ìyẹn náà harfu náà ni. So má istifamiya, má hadha, so harfu istifham náà ni. Bákan náà, yatasaalun fa'ilu ni. So fa'ilu mudari ni. So torí pé ó gba kíni, ó lè gba sáwùfà, ó sì lè gba lam, ó lè gba lan. Sawfa yatasaalu, alẹ́ lam yatasaalu, lan yatasaalu. Olè káwọ kálímà kẹta wọn náà ni an, gẹ́gẹ́ bí an ti bẹ̀rẹ̀ yẹn náà ni harfu ni. So wọ́n ní pé òun ò ní sáyìn kankan. Annaba'i ismu ni torí alif wa lam. Al-azim ismu ni torí alif wa lam tí ó ti wà ń bẹ̀. Alladhi eléyìí ismu ni torí pé a lè tún ìròyìn nípa rẹ̀. So alladhi yajlisu, eléyìí tó ṣe wípé ó jókòó. So ó ṣe a lè fi nǹkan kan ròyìn ẹ̀, a jẹ́ pé ismu ni. Hum eléyìí náà ismu ni, dọ̀míìrù ni, ṣùgbọ́n ismu náà ni. So bí máa pé a lè fi nǹkan nítorí mẹ́ni hum al-muflihun, hum muslimun. So a jẹ́ pé ismu náà ni. Fihi, fihi nǹkan méjì ló ti wà, kálímà méjì nìyẹn. Fi harfu nìyẹn, tó ìyẹn ò ní àlámà kankan. So harfu ni, kò sì lè gba alamatul ism, kò lè gba alamatul fa'il. Ṣùgbọ́n dàmíìrù tó wà ń bẹ onáà ní ha yẹn, ipò ismu ni ìyẹn wà ní tiẹ̀ torí pé a lè fi nǹkan kan ròyìn ẹ̀. So fihi, so lápẹẹrẹ ń sìn, man fil masjid, ta ló wà nínú masjid? Níṣẹ́ ká sọ pé fil masjid, a lè sọ pé fihi Ahmad, nínú rẹ̀ Ahmad. So ó ṣe é fi nǹkan ròyìn, a jẹ́ pé dọ̀míìrù yẹn ismu náà ni. Mukhtalifun ismu ni torí pé alif wa lam ó lè wọlé tọ̀. So ìlà fi pé eléyìí tàbá wo mufradu ẹ̀ mukhtalifun, so ó lè ní tanwin,